أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهاتم لما سبق الناظر الحق بالحق والهادي إلى صراطك مستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. Mo kí Ọlọ́run Ọba tí ó dá wa, mo dẹ̀ kí Ànábì, mo kí àwọn tí wọ́n bí wa, mo kí àwọn afá tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọdún ní mímí kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ ní gbogbo ìgbà, orúkọ tèmi ò yí padà, Alájà Adéyẹmí Ọláìwọlá Àjíṣàfẹ́ Oríyọmí Àlàbí Ọlọ́fà, ọmọ wọn nílùú Ọ̀fà. Ẹ má bínú pé ẹ tún láǹfààní àtúntún rí mi ní àárọ̀ yìí ní ojúde yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa share program, gbogbo ẹ̀yin tẹ́ bá wa love, tẹ́ ń like, tẹ́ ń comment. A dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, àjálù aburú kò ní jálu gbogbo wa, ariwo ẹkún oró kò ní sọ ní ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ káwọ́ lérí ìfẹsẹ̀jẹlẹ̀ kò ní wọlé tọ̀ wá. Wọn ò ní jọmọ wa gbé, wọn ò dẹ̀ ní jọ́kọ wa gbé, wọn ò ní jáya wa gbé. Gbogbo ẹni táburú kàn tí ó kàn wá, Ọlọ́run ò ní jẹ́ káburú kàn wọ́n. Ní tó gbé mi jáde láàárọ̀ yìí, fídíò tí mo drop lánàá lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n bully Olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, oríṣiríṣi àwọn comment ni mo rí, àdéhùn àwọn èèyàn ni wọ́n inbox mi tí wọ́n bá mi sọ̀rọ̀. Kódà mo rí àwọn tí wọ́n nínú àwọn Fúlàní tó ń jẹ́ bí ábí ọ̀rẹ́ wa táwa náà mọ̀, mo rí àwọn tí wọ́n send message lóríṣiríṣi, but mi ò ní ẹ̀yà níyàn àti fún anybody lésì. But fídíò kan ni mo wá rí nísìnyí tí mo rí Mèbúrùjí tí wọ́n ṣe fídíò kan jáde. Arákùnrin tí mo gbé fọ́tò wọn sí sàlẹ̀ yìí, àwọn ni wọ́n pè ní Mèbúrùjí. Mo dẹ̀ fẹ́ràn àfáà náà púpọ̀ because ẹni tó jẹ́ onípẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n. Mo fẹ́ràn wọn púpọ̀. Wọ́n dẹ̀ jẹ́ náwó náwó, wọ́n jẹ́ ẹni tó nice, táwọn èèyàn àfáà, tí àwọn àfáà tá a sọ pé a pera wa ní Yorùbá gan, tí wọ́n mígùn mọ́ wọn dáadáa. So mo fẹ́ràn àfáà náà púpọ̀ gan. Wàláhí láàzí, èmi àti wọn ń ṣe ọlọ́rọ̀ o, a kì í ṣe ọlọ́rọ̀, nǹkan kan ò dá wa pọ̀ rí. Àmọ́ mo fẹ́ràn àfáà náà púpọ̀ gan, mo fẹ́ràn àfáà náà púpọ̀ gan. Àmọ́ interview tí wọ́n grant wọn, tí wọ́n bí láwọn question tí wọ́n béèrè, èmi náà ní àwọn question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Mo dẹ̀ fẹ́ dáhùn question yẹn ni mo fẹ́ fi dáhùn lẹ́jọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá bá mi rí fídíò yìí, ẹ bá mi share kó kan mi Burújí lára ní Ọ̀ṣun State. Ẹ bá mi share fídíò yìí kó kan mi Burújí, kó kàn wọ́n lára. Afọwọ́ mi Burújí, nínú àwọn olólùfẹ́ yín làwọn náà wà. Àmọ́ ẹ̀ ń sọ̀rọ̀ kan nínú àwọn interview tí wọ́n grant yín, kìnìún ilé máa kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ipe kí ló dé tó fi já sí pé anything tó bá ti ṣẹlẹ̀, wọ́n á ní Fúlàní ni, wọ́n á ní Fúlàní ni, wọ́n á ní Fúlàní ni. Afáwa Mẹ́bùrùjí, a máa ń pòwe kan nílẹ̀ Yorùbá, a máa ń pa wípé wọ́n ní eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Òun ọ̀pẹ́ yìí náà ti di ara wa, ẹ ti di Yorùbá o. Kódà ẹ ti gbọ́ Yorùbá ju àwọn Yorùbá míì lọ gan. Ṣó ti ibi tí ẹ gbọ́ Yorùbá dé tó fi ti gbọ́ fi wọ́n ti fi ń joyè ní pálásì kan, ṣe ọ̀pẹ́ yìí náà ti di ara wa, ẹ ti di Yorùbá. Àmọ́ Yorùbá yẹn tí wọ́n máa ń sọ wípé eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, bàbá ṣe mọ̀túmọ̀ rẹ̀? Àwọn tí wọ́n kidnap, àwọn tí wọ́n kó àwọn èèyàn yìí, àwọn bandits yìí, they always dress like Fulanis. Wọ́n múra gẹ́gẹ́ bí Fúlàní, wọ́n ń sọ̀rọ̀ bí Fúlàní, wọ́n ń hùwà sí Fúlàní. Kí ni ẹ expect kí ayé ó sọ? Ntáyé ó sọ náà ni a mọ̀ pé a ní Fúlàní, a ní Bòròró, gbogbo wa náà la mọ̀. Àmọ́ ẹni tí ó lọ rob níbìkan, tó lọ jalè níbìkan, tó múra bíi Yorùbá, tó múra bíi abínibí pé ọmọ ti ìbílẹ̀ gidi gan, tírú ẹni bẹ́ẹ̀ bá jáde, tó bá escape, wọ́n á sùn. Àwọn tí wọ́n rí fìrí ẹ̀ tí wọ́n sọ ni wípé Yorùbá ni ẹni tó wá ṣiṣẹ́ yẹn. Bó tiẹ̀ sí lè wọ́n lè má jẹ́ Yorùbá, kó dress bíi Yorùbá, àmọ́ dèédé wípé ó ti múra bíi Yorùbá yẹn, Yorùbá láyé ó pè é. Àwọn bandits tí wọ́n ń jí àwọn ọmọ gbé, tí wọ́n kó wa sí wàhálà ìdààmú lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, then those people dress like Fulanis. Wọ́n múra bíi Fúlàní.
Wọ́n ń sọ̀rọ̀ bíi Fúlàní, ìṣesí wọn Fúlàní ni. Fúlàní ló ní ká da màálù. Àrínú wọn náà tó ń dọ́gbọ́n da màálù tí wọ́n fi ń rọ̀ dáadáa. Ó ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ mi rí, tó yá sí pé èèyàn da màálù dúró báyìí, tẹ́ ẹgbẹ́ Fúlàní ni, tó dẹ̀ gbé èké jáde, tó dẹ̀ fi rọ̀. Mo rí tó ṣẹlẹ̀ rí, tí ì ṣe pé bóyá wọ́n sọ fún mi. Kódà Kwara State bíi náà ló ti ṣẹlẹ̀. So now, Mẹ́búrùjí, àwa ò sọ wípé gbogbo Fúlàní, bí àwọn Fúlàní ni wọ́n ń pa wá náà ń pa wá lọ́mọ. Àwa ò ní gbogbo Fúlàní. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé tá a bá kó 1 million èèyàn jọ nínú Fúlàní, ààrẹ ní bí ààrẹ èèyàn rí. Bẹ́ẹ̀ ṣe wà ní sinmi Burújí, ẹni business tí mówó wọlé fún yín, gbogbo ayé dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó ọmọ bẹ́ẹ̀ ṣe wọ̀n. Ayé ò lèrò lèrò yín, nítorí pé kí ni ẹ̀ẹ̀rì nípasẹ̀ olè tí yín nìyẹn lè fọwọ́sọ̀yẹ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ yìí ṣe lè fọwọ́sọ̀yà ní gbogbo Fúlàní ayé lè fọwọ́sọ̀yà bẹ́ẹ̀ wípé mi kì í ṣe olè? Controversy ti wà láàrin yìí látara wípé àwọn tí wọ́n ń dà wá láàmú yìí, wọ́n dress bí Fúlàní, wọ́n ń sọ̀rọ̀ bí Fúlàní. Tẹ́yìn Fúlàní bá wá ń jáde lónìí, gẹ́gẹ́ bí question tẹ́ ń béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ni wípé kí ni Fúlàní ṣe fún wọn gangan gangan, àti pé ta ló ṣẹ̀ wọ́n nínú Fúlàní? Bàbá mi Burújí, ọ̀ràn tí Fúlàní dá lọ́wọ́ ọmọ Yorùbá náà ni wípé àwọn tí wọ́n ń pa wá lẹ́kùn yìí, wọ́n ń dress bí Fúlàní, wọ́n ń múra bí Fúlàní, wọ́n ń sọ̀rọ̀ bí Fúlàní, ìṣesí wọn jọ ti Fúlàní. Definitely, I believe pé àwọn Fúlàní ni wọ́n ń ṣiṣẹ́. Ẹ sọ̀rọ̀ lórí interview, ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ sọ nínú palace tí wọ́n fún àwọn Fúlàní pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ̀yin náà dẹ́ pòwe kan, ẹni tí ẹni tó bá jù ní ló bá ń sọ̀rọ̀, èèyàn máa ń dákẹ́ ni. Kódà DPO bẹ̀ gan kò lè sọ̀rọ̀. Incident tó ṣẹlẹ̀ yìí, ẹ gbọ́, incident tó ṣẹlẹ̀ yìí, ó ní ti Fúlàní nínú ni. Ẹ gbọ́, àlejò kì í mọ ẹdìyẹ dúdú nínú sásùn, ara alẹ́ ló máa sọ fún. Kò possible kí Fúlàní àbí kí àwọn bandits tí ò bá tiẹ̀ ń ṣe Fúlàní gan, kò possible kó mínkù mọ́ Yorùbá kó jẹ lọ. Fúlàní tó jọmọ́ tiẹ̀, Fúlàní tó fẹ́ gbọ́ èdè ẹ̀, ó lè má jẹ́ Fúlàní original ní bòdìdí gbogbo Fúlàní yẹn, Fúlàní ló máa mingle mọ́ o, tó máa fi rí operation rẹ̀ ṣe. Ṣe get àlàyé tó dẹ̀ fún wọn ní 2 hours ipe ẹ lọ gbé ọmọ àwọn tẹ́ gbé, ẹ lọ gbé wọn jáde tí wọ́n náà provide wọn, ẹni kí wọ́n kó àwọn tí wọ́n provide, kí wọ́n kó, kí wọ́n wá fi wọ́n ṣẹ́fẹ́, kí wọ́n tún wọn tún gbé ni. Ẹ lè jẹ́ kí wọ́n tún wọn tún gbé, ẹ lè jẹ́ kí wọ́n tún wọn gbé. Bàbá mi Burújí, question kan ni mo fẹ́ béèrè yìí lọ́wọ́ yẹn, jọ̀ọ́. Ipò àgbàlẹ́wà tí n bá sọ pé bàbá mi Burújí, kì í ṣe pé bóyá ìjù mi lọ, kì í ṣe pé bóyá bàbá mi ni àbí bóyá ẹ̀gbọ́n mi ni. No, àjọ wà lórí field ni. Ọlọ́run dẹ̀ ni ó dáa fún yín, ó dáa fáwọn náà níwọ̀nba àtọ̀rọ̀ jẹ àpàdé yín lóde rí ká ní ẹ ẹ fún wa lówó mọ́tò. No, but tí Fúlàní bá fẹ́ fọra wọn mọ́ nínú tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká lè rí akitiyan tí Fúlàní náà ó ṣe, ó jẹ́ ká lè rí akitiyan Fúlàní lórí incident yìí, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Mẹ́bùrùjí, ẹ lọ campaign lọ́sùn náà, ẹ kó gbogbo Fúlàní, ẹ lọ campaign lọ́sùn State. We saw the campaign of social media. Ẹ lọ campaign, kẹ lọ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn Fúlàní ti yín o, bẹ́ẹ̀ ṣe rí ni o, bẹ́ẹ̀ ṣe rí ni bẹ́ẹ̀. Ẹ campaign. Bàbá mi Burújí, gẹ́gẹ́ bí ọlá tọ́lọ́ ń gbé fún yín, gẹ́gẹ́ bí oore tọ́lọ́ ń ṣe fún yín, ìgbésẹ̀ wo lẹ́yìn tó jẹ́ àpapọ̀ Fúlàní, àpapọ̀ Fúlàní, gbogbo tí ń jẹ́ Fúlàní tí ń bẹ nílẹ̀ Yorùbá, ìgbésẹ̀ wo gangan? Òkè olóyè Sunday Igboho Ṣọba Adéyẹmọ dúró, wọ́n ń pariwo pé àwọn ọmọ yìí, inú àwọn ò dùn pẹ̀lú bọ́n ṣe kó àwọn ọmọ ọlọ́mọ nǹkan kan, ìjọba ni ò fáwọn láyè. Tó yẹ kí wọ́n fáwọn láyè lọ ní ẹ̀kíní kan ẹ pé àwọn bá ti gbígbésẹ̀ tó lápẹ̀rẹ̀ lórí ìjọba ló ní ara àwọn ò fún wọn ní àṣẹ bẹ́ẹ̀. Okay now, ẹ sọ nínú ọ̀rọ̀ yín yẹn o pé ẹ àwọn tí wọ́n lè pàṣẹ fún níbẹ̀ yẹn pé kí láàrin 2 hours Kán dá àwọn tí wọ́n gbé padà. Ó jẹ́ kí wọ́n lè pàṣẹ fún àwọn tí wọ́n kó ọmọ lọ látijọ́ kí wọ́n dá padà. Báwa mi Burújí, ọ̀rọ̀ yẹn mo like ju irú statement yẹn lọ. Mo fọ́ fún yín gan ju statement yẹn lọ. Bó jẹ́ kí wọ́n sọ fún àwọn in tó ṣẹlẹ̀ yìí, Ìgbòho wóró sí wóró ló ti ṣẹlẹ̀. Ìgbòho nílùú bàbá wọn. Tó bá yẹ pé ìlú bàbá tí yín ní nǹkan báyẹn ti ṣẹlẹ̀, how will you feel? Tí wọ́n dẹ̀ mọ̀ wípé kò sẹ́ni tó lè gbàbọ̀dé yẹn, Fúlàní ló lè gbàbọ̀dé yẹn lómi nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ó lè má jẹ́ àwọn Fúlàní tó wà nínú ìlú yẹn gan ló ṣe, but Fúlàní ló máa gbàbọ̀dé yẹn. Ókè, wọ́n wá pè wọ́n, ẹni pàdé tí wọ́n bá wọn ṣe kì í ṣèpàdé àlàáfíà. Ṣé wọ́n máa ń báyàn ṣèpàdé àlàáfíà bẹ́ẹ̀? Mẹ́bùrùjì, kí wọ́n gbé kan nínú yín, kí wọ́n pa kán pa ìyàwó ẹ̀ tóyúntóyún, kí wọ́n ẹni tó tún kó tún náà negotiable, ẹni tó tún sọ pé kó gbówó wá tó tún pa. Tó bá yẹ pé inú ìran yín ló ti ṣẹlẹ̀, ìjókòó ṣé meeting ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ máa ṣe? Ṣé meeting ní pẹ̀lẹ́pẹ̀lẹ́? Ṣé meeting ní ìfọ̀rọ̀wérọ̀ ni ẹ máa ṣe nírú level báyẹn? Àbí Burújí, mo like yín gan o. Statement ẹ sọ yẹn, mo fọ́ fún yín gan. Mo like yín gan ju àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn lọ. Mo lè gbọ́ fídíò yẹn, mo dẹ̀ fẹ́ràn bàbá Ifá, mo dẹ̀ love àlàyé gan pẹ̀lú nǹkan tẹ́ ẹ lọ sọ yẹn. Tó bá yẹ pé ẹ̀yin ìran yín, inú family yín nìkan yẹn ṣẹlẹ̀ sí, báwo lè ṣe fẹ́ fì? Ẹ máa lọ bá wọn ṣe ìpàdé àlàáfíà, ìjókòó àlàáfíà lè máa bá wọn jó, àbí? Tí nǹkan bá fẹ́ settle níbi tá a bá Nàìjíríà dé yìí, ṣé ìjókòó àlàáfíà ló kù? Ṣé ìjókòó àlàáfíà ló kù? Àbí àbúrò, ẹ bá má sọ báyẹn náà, àfa yìí, ẹ bá sọ báyẹn. Ìjókòó àlàáfíà, ẹ má sọ pé ẹ ìjókòó àlàáfíà báwo lórí nǹkan tó ṣẹlẹ̀. Wèrè la fi ń wo wèrè, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wèrè la fi ń wo wèrè ni. Tó wáyé pé ìjókòó àlàáfíà náà lọ bá wọn jó ni, ó possible kan máa provide àwọn tó wà, àwọn people yẹn jáde. Ṣe get? Ẹni ó yẹ kí wọ́n gbòó lọ pàṣẹ fún àwọn tí wọ́n kó àwọn ọmọ lọ, ó yẹ kí wọ́n lè kó wọn jáde. Ọ̀rọ̀ yẹn mi lè sọ pé ọ̀rọ̀ yẹn, ẹ má máa sọ owó ẹ̀ mọ́. Mi gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Bí mo ṣe like yín tó, ẹni tí yàn bá like, ẹni tí yàn bá tijú, tó bá fọ́ fún, tó bá like ẹ̀mí àti yóò sọ̀rọ̀ rí náà, mi mọ̀ yín rí, ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí rí, but mo like yín naturally because gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tá a jọ wà, wọ́n wà lára yín tẹ́jọ́ ń ṣe náà, tó jẹ́ náà àwọn friend yín táwọn tí mi mọ̀ tá a jọ wà, wọ́n wà lára yín tẹ́jọ́ ń ṣe. Ó pẹ̀lú kò tó yẹ káwà fọ́ fún yín, tó yẹ kí n like yín bọ̀ láti máa sọ orúkọ báyẹn sólóyè Sunday Igboho Ṣàmàdé Adéyẹmọ. Àmì Burújẹ má sọ bẹ́ẹ̀ mọ́ pé kán pàṣẹ fún àwọn tó ń gbé àwọn èèyàn, àmọ́ ọwọ́ ìjọba ló wà ń bẹ̀. Everybody knows that ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kó, ọwọ́ ìjọba ló wà ń bẹ̀. Ọwọ́ ìjọba ló wà ń bẹ̀. Ìjọba mọ ibi tí wọ́n wà, ìjọba dárúkọ náà. Ṣebí gómìnà Ọ̀yọ́ State dárúkọ pé ibi báyìí ni wọ́n wà? Ṣé bọ́jọ́ negotiate ni? Gbogbo aládẹ mọ̀ pé wọ́n fi àwọn ọmọ yẹn ṣe wọ́n play politics ni, àti àwọn gbogbo àwọn teacher àwọn àti everything, gbogbo àwọn tó kó yẹn, wọ́n fi wọ́n play game politics ni. Game politics ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Wọ́n fi wọ́n play game ni. Gbogbo wa láàmú, ó ti hàn sí wa náà. Ṣé bí ṣíṣà jáde, wọ́n kó wọn, àwọn yẹn ń request pé àwọn tó wà lọ́wọ́ wọn kán bá wọn dá wọn lẹ̀, káwọn náà ṣí àwọn eléyìí lẹ̀. Àwọn ìjọba jáde, wọ́n náà fẹ́ gba mọ́tò, wọ́n fẹ́ gba ransom, wọ́n fẹ́ gbà bọ́n, wọ́n fẹ́ gba kíní. Ó yẹ kí ẹ ti mọ̀ pé politics ni wọ́n fi wọ́n ṣe. Àlàyé náà dẹ̀ sọ, olóyè Sunday Igboho Ṣàmọ́ Adéyẹmọ wọ́n sọ. So what are you talking about? Irú statement yẹn, má máa sọ sólóyè Sunday Igboho Ṣàmọ́ Adéyẹmọ mọ́. Tẹ́ bá fẹ́ káwa sì máa nífẹ̀ẹ́ yín, Mẹ́bùrùjí, tẹ́ bá fẹ́ káwa sì máa love yín, ká sì máa fọ́ fún yín, ká sì máa kó yín jẹ, bá ṣe ń kó yín jẹ, bá ṣe ń pọn yín ní, tá bá pa yín padà, bá pa yín padà pa àṣàrà stars, bá ṣe ń ṣe yẹn, tẹ́ bá fẹ́ ká sì máa like yín, ẹ má sọ irú statement yẹn sí ọmọ Adéyẹmọ mọ́ o. Àwọn ìjọba sọ pé rárá. Èèyàn sọ pé mo fẹ́ gbé ìwòsàn, ìjọba sọ pé rárá. Ẹni ó yẹ kó pàṣẹ kí wọ́n kó wọn wá, irú level wo nìyẹn? Ẹ má máa sọ báyẹn mọ́, mi ò like ẹ̀. Ẹ jẹ́ ká rí i. Tẹ́ bá fẹ́ kí ọ̀rọ̀ yóò lójútùú, tẹ́ bá fẹ́ káwọn èèyàn ó mọ̀ wípé Fúlàní yàtọ̀ sí bòròró, bòròró yàtọ̀ sáwọn bandits, tẹ́ ẹ bá fẹ́ kí a mọ̀ pé yes, ah, kì í ṣe Fúlàní lóòótọ́ làwọn tó ń ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká rí akitiyan tiyín náà. Ẹ jọ́ bẹ̀ Burújí, gbẹgbẹ bí ọlá tọ́lọ́ ń gbé fún yín àti gbogbo àwọn èèyàn yín, gẹ́gẹ́ bí ọlá tọ́lọ́ ń gbé fún wọn, ìgbésẹ̀ wo lẹ́yìn gangan fún ara yín gbé? Fídíò mélòó lẹ́ ń drop?
Ọ̀rọ̀ mélòó lẹ́yìn gangan ní gbogbo tí ń jẹ́ Fúlàní sọ lórí àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn? Yorùbá ni wọ́n gbé, kì í ṣe Fúlàní náà. Ọ̀rọ̀ mélòó lẹ́ ń sọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn? Ìgbésẹ̀ wo lẹ́yìn náà ń gbé? Ǹjẹ́ tí ààrẹ àti ẹ̀rí akin kan bí Fúlàní ṣe lébẹ̀ ṣe ní nǹkan tó tẹ ní àṣírí tíra tó àti ẹ̀rí àwọn akitiyan tẹ́yìn gan tiẹ̀ gbé pé yes, àwọn Fúlàní gan wọ́n dìde mọ́ wa láti gba àwọn ọmọ ilẹ̀. A rí akitiyan tí àwọn Fúlàní ṣe. Ẹ̀ dá sí náà, ẹ̀ dá sọ̀rọ̀ tó wà lẹ̀ kò kàn yín. Ẹnìkan ìkan náà, àwọn ọ̀rẹ́ nìkan sọ, ó ní wọ́n máa ń gbé Fúlàní náà. Ẹjọ́ àwọn ò tí ì rí Fúlàní tí wọ́n gbé tẹ́ ẹ sọ fún wa, tẹ́ ẹ sunkún wá jáde pé wọ́n tún ti gbé mẹ́ta nu yín o, wọ́n ti gbé yàwó yín kan o, wọ́n ti gbé ọmọ ọ̀hún sábà. Àwọn people yóò gbé Fúlàní. Yes, wọ́n gbé Fúlàní. Yorùbá náà ń gbé jù àtàwọn èdè míì. Tẹ́ ẹ bá fẹ́ ká mọ̀ wípé lódodo ẹ̀yin Fúlàní ò lọ́wọ́ sí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ká má bàa pariwo Fúlàní mọ́. Tí question tẹ́ ń béèrè lọ́wọ́ olóyè yẹn pé ẹ wípé ẹ̀ṣẹ̀ wo ni gangan ní Fúlàní? Fúlàní ò ṣẹ̀ wá, àtijọ́ ń gbé tipẹ́, àtijọ́ wà tipẹ́, ẹ̀ṣẹ̀ wá. Àmọ́ àwọn olórí burúkú ti wà áárín yín. Àwọn olórí burúkú tó wà áárín yín yẹn, ìgbésẹ̀ wo lẹ́yìn gan gbé láti flush wọn out, láti fọ̀ yìí, láti fọ̀ lú mọ́? Ǹjẹ́ yín gan gbégbèsè pé kí lù ó mọ́? Ẹ̀yin Fúlàní, gbogbo ẹ̀yin Fúlàní Nàìjíríà, gbogbo ẹ̀yin Fúlàní ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ gbégbèsè pé kí ilẹ̀ Yorùbá ó mọ́? Ìlú wa lẹ ti ń jẹ náà, ilẹ̀ Yorùbá lẹ ti ń jẹ, ilẹ̀ Yorùbá lẹ ti ń mu. Mẹ̀búrùjí, ilẹ̀ Yorùbá lẹ ti jẹ́ èèyàn, lẹ ti ní láárí, lẹ ti ní everything. Lọ́lọ́ ti ṣàánú yín dé bó ṣe ṣàánú yín tẹ́ tó fi ń joyè ní palace Yorùbá. Ilẹ̀ Yorùbá ni. Yakitiyan wo lẹ́yìn gángan ń gbé gẹ́gẹ́ bí ipò tẹ́yìn náà wà láàrin àwọn Fúlàní? Because ẹ̀yin ní speaker wọn sìn, ẹ̀yin ló lówó inú wọn, ẹ̀yin lọ̀dọ́ inú wọn tó jẹ́ gbajúmọ̀, ẹ̀yin lọ̀dọ́ inú wọn tó lè sọ̀rọ̀, tó lè kojú media. Ipò owó gángan lẹ́yìn gán gbé lórí security nílẹ̀ Yorùbá, bí tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń mu yẹn, tẹ́ ti ń wà òkè yẹn, ipò wo lẹ gbé? Tá a bá rí ìgbésẹ̀ tẹ́yìn náà ń gbé, tá a bá rí akitiyan tẹ́yìn náà ń ṣe, bólóyè Sunday Igboho ṣàṣẹ ń ṣakitiyan yìí, káwárí Fúlàní náà tóun náà gbégbèsè pé ah no, ẹ lè bà wá lórúkọ jẹ́, àwa gan fẹ́ fọ, afẹ́ fọ àlìkámọ̀ kúrò nínú àgbàdo ṣe máa ń pòwe yẹn, afẹ́ yọ àlìkámọ̀ kúrò nínú àgbàdo, afẹ́ fọra wa mọ́. Ìgbésẹ̀, jẹ́ ká rí ìgbésẹ̀ gidi látọ̀dọ̀ yín, ká rí pé yes, ah, àwọn Fúlàní gan try, wọ́n jẹ́ ká mọ̀ pé lóòótọ́ kì í ṣe nú àwọn ni àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí. Ìgbésẹ̀ wo lẹ́gbẹ́ tó wúwa lórí tá a lè sọ pé lóòótọ́ lóòótọ́ kì í ṣe Fúlàní ló ṣiṣẹ́? Yàtọ̀ sí interview tẹ́ kàn ń jókòó ní pálọ̀ tẹ́ ń ṣe, tán bá ti kọlu ibì kan tẹ́ máa ṣe interview ní pálọ̀. Bàbá yẹn kọ́, ẹ fi gbogbo owó ọlá tẹ́ ẹ jẹ́ nílẹ̀ Yorùbá yìí, ẹ fi kúnlẹ̀ Yorùbá lọ́wọ́, ẹ fi support ilẹ̀ Yorùbá lórí security, káwá gan tiẹ̀ rí pé yes. Láyọ̀ tá a ti ń sọ, ṣé Fúlàní mú bandit rí ni? What are you telling me, bro? What are you telling me? Ṣé Fúlàní, ṣé wọ́n mú bandit rí? Káwá sọ pé ah, àwọn Fúlàní ìlú báyìí o, wọ́n ká wọn kan o, àwọn ajínigbé kan o, wọ́n kábọ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n gbé wọn síta gbangba o, wọ́n tú àṣírí àwọn ajínigbé kan bì kan o. Fúlàní, ìran Fúlàní ló ń gbé inú gbó. Ẹ̀yin lẹ mọ̀ nípa àwọn forest, ẹ̀yin lẹ mọ̀ nípa bẹ̀. Ǹjẹ́ ẹ mú bandit rí? Ṣé arrest bandit rí? Ṣé ẹ gbé bandit sáyé rí kẹ́ sọ pé àwọn Fúlàní wọ́n mú àwọn ajínigbé kan? Yóò ṣẹlẹ̀ rí? Ṣé òpórí wa ò pé ni? Tẹ́ ẹ bá fẹ́ yẹ ká mọ̀ wípé Fúlàní kọ́lẹ̀ yìí tẹ́ àwọn tó ń ṣiṣẹ́ yìí, ẹ̀yin náà ṣiṣẹ́ takuntakun, ẹ ṣe tuntun, ẹ ṣe tuntun, ẹ ṣe ń tó dáa, ẹ ṣe ń tó dáa tó dáa tó lè wú wa lórí, tá a lè fi mọ̀ wípé àhá, gaskiya àwọn Fúlàní náà ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ṣe wà nílùú bàbá wa yẹn tẹ́ ní fọkànbalẹ̀ yẹn, àwọn náà ṣiṣẹ́, wọ́n jẹ́wọ́ pé yes, àwọn náà ti dára wa. Kí lẹ ṣe tó jẹ́ wúrí gangan gangan fún wa tí Fúlàní, kí ni Fúlàní support? Kí lẹ ṣe? Ẹni olóyè Sunday Igboho àti pé àwọn tí wọ́n mú ní Ìbàdàn ẹ tí wọ́n ṣe kéde kan, ṣe bí Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n gbé. Olóyè dẹ̀ trace wọ́n, ṣiṣẹ́ takuntakun lórí pé a gbọ́dọ̀ mú wọn nú àwọn tí wọ́n ń ba ayé tó ń ba tó fẹ́ máa balẹ̀ Yorùbá wa jẹ́ nìyí, tó fẹ́ máa lo inflet wípé àwọn kan jalè àbí àwọn kan ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́, àwọn náà wá ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ trace tí wọ́n. Olóyè Sunday Igboho ṣe ò fọwọ́ bò wọ́n mọ́lẹ̀, kò fi ọwọ́ bò wọ́n. Wọ́n dẹ̀ kó wọn tán, wọ́n fà wọ́n léjọba lọ́wọ́, wọ́n dẹ̀ gbójú wọn sáyé, wọ́n tú àṣírí wọn sáyé. Ẹ wá ní ẹni tó lè ṣerú yẹn, tó lè ó jẹ́ kí wọ́n ó jẹ́ pa wo ni ó jẹ́ kí wọ́n lè wọnú. Kí lẹ̀ ń sọ yìí náà? Mẹ́búrújì, Mo like yín gan, wàláì, mo fẹ́ràn yín gan, mo fẹ́ràn yín gan. Tẹ́ bá túbọ̀ ń jáde fúlóyè, ẹ̀yin ní kí ẹ ṣe tuntun o, ẹ ṣe tuntun. Ẹ jẹ́ ká rí akitiyan ẹ̀yin Fúlàní náà, ká lè mọ̀ wípé lóòótọ́ ẹ kì í ṣẹ̀yin lẹ̀ ń pa wá. Ẹ̀yin ní kí ẹ jẹ́ ká rí akitiyan yín. Lókùngbà tí a bá rí akitiyan tó wà tangible, ìgbésẹ̀ tó wà tangible tẹ́yin náà gbé, tá a bá rí, ariwo Fúlàní náà la máa máa pariwo. Mẹ́bùjì, ariwo Fúlàní òun ni a máa máa pariwo. Tí ẹ̀yin gẹ́gẹ́ fún ara yín, tí ẹ ò bá gbé ìgbésẹ̀ tó wà tangible tó fi hàn sí media, táwa náà rí pé àrí akitiyan Fúlàní, ìgbà yẹn gan la tó mọ̀ o, la máa tó mọ̀ pé yes, bẹ́ẹ̀ ṣe ń pera yín lẹ jẹ́ o. Láì ṣe yẹn, ẹni tá a máa máa pariwo nìyẹn o. Kò sọ́mọ ká má wọ gàá o. Àní àìwọ gàá yẹn, àní fi àní dú, a máa máa wọ gàá. Mo rọ́ ọmọ Fúlàní kan tó lọ ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ sí Sunday Igboho kó máa bọ́n bì kan. Tá a bá gbàyà ẹ̀ mú, ó máa mọ́ scores. Mẹ́bùrùjì, mo fọlọ́ ń bẹ̀ yín. Eléyìí tí mo wá bá yín sọ yìí, ọ̀rọ̀ peace ni, mi bá yín jà, nítorí àfa dáadáa, èèyàn dáadáa ní, alálùbáríkẹ̀yàn ní. Ìgbésẹ̀ ẹ jẹ́ ká rí tangible ìgbésẹ̀ látọ̀dọ̀ tí yín náà tó ti yẹn sìn. Ẹ má kàn máa fẹnu ṣe pé ẹ̀ṣẹ̀ wo ni Fúlàní ṣẹ̀ àti ń gbé àti wà lára àti ń gbé ní ìsìpẹ́ ibi báyìí náà bí wa sí, bí báyìí lè bí wa sí lóòótọ́. Àdáwọn tí wọ́n pa wá lẹ́kún àná múra bí yín, àná wùwà bí yín, wọ́n sọ̀rọ̀ bí ti yín. Kí lẹ fẹ́ ká rò? Kí nìkan tẹ tó bá pẹ́ yín náà ní kí lẹ fẹ́ ká rò? Káwọn kan wá rọ̀ gùgà kan sìn kan múra bí Yorùbá, exactly Yorùbá, tọ́ọ̀dẹ̀ kì í ṣe Yorùbá. Ẹjọ́ tí wọ́n lọ, tí wọ́n bá lọ tọ́, kí lẹ fẹ́ sọ? Ẹ sọ pé àwọn Yorùbá náà wà tọ́ọ̀dẹ̀ dọ́dọ̀ yín nígbà tó wá rob yẹn, tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu, tí wọ́n ń sọ kíni, tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu nígbà tí wọ́n lọ tán, ta ló fẹ́ sọ pé wá rob yín? Ẹ náà Yorùbá làwọn tó wà lẹ́ máa give report, Yorùbá làwọn tó wà lẹ́ máa sọ. Bẹ́ẹ̀ sì náà lè má jẹ́ Yorùbá, wọ́n lè gbọ́ Yorùbá. Àwọn tó ń ṣiṣẹ́ ilé òótọ́ lè má jẹ́ Fúlàní, but tí wọ́n gbọ́ Fúlàní, wọ́n ṣèdè yẹn. Báwo lẹ ṣe feel? Ẹ jẹ́ ká rí iṣẹ́ takuntakun tì yín náà, ká lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ kì í ṣe Fúlàní ni àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn olórí ibùkún náà ń ṣe. Ẹ jẹ́ ká rí iṣẹ́ ọwọ́ yín náà. Kì í ṣe kí ẹ máa grant video, kí ẹ máa wá challenge olóyè. Bàbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. I come in peace, I come in peace. Mo fẹ́ràn yín dáadáa. Tó bá yẹ pé nìkan gànámù kan ló lọ wá fún olóyè báyẹn, a máa jẹ́ kó mọ̀, a máa fọ pùrọ̀ yálà ya, a máa jẹ́ kó mọ̀ sára, a máa jẹ́ kó mọ̀. But èèyàn yìí ní alápọ̀nlé, ní alálùbáríkẹ́yàn ní. Ẹ jọ̀ọ́, ẹ má bá wọn sí dídò. Ẹ jẹ́ ká ẹ̀yin náà ẹ ṣe tuntun ni. Ẹ̀yin Fúlàní, ẹ ṣe tuntun, ẹ ṣe tuntun, ẹ ṣe tuntun, ẹ ṣe tó dáa tó dáa, táwa Yorùbá náà máa rí pé yes, àwọn Fúlàní ṣe tó dáa. Ẹ lọ ń campaign náà. Táwọn ọmọ ọlọ́mọ òsín mẹ́rin tẹ́ fi lọ ń campaign. Ẹ lọ campaign lọ́sùn náà. Campaign wo lẹ wá ṣe? Rally wo gọgọgọgọ lẹ́yìn Fúlàní ṣe? Ẹ lọ grant rally. Ẹ̀yin náà lẹ fọ̀ ọ́nú wọn, kẹ́ ẹ sọ pé àsínú wọn, kẹ́yìn náà sọ̀rọ̀ sáyé pé anybody tí wọ́n bá ti mú tó bá jẹ́ ọmọ Fúlàní, kí wọ́n pa wọ́n dànù. Ẹ lọ ṣe yẹn, kàkẹ́ ṣe yẹn náà. Campaign lẹ lọ campaign OPC àbí bí PDP dẹ̀, àwọn lẹ lọ campaign fún lọ́sùn náà. Ẹ ṣe tuntun káwọn lè mọ̀ pé yes, ara wa lè wà lóòótọ́. Ẹ support wa, ẹ gbára dáadáa láyè. Ọ̀rọ̀ mi ò ní ju báyẹn lọ. Orúkọ tèmi ò yí padà, Lájà Adéyẹmí Ọláyíwọlá Ajíṣafẹ́ Oríyọmí Àlàbí Ọlọ́fà. Mo sọ yìí, mo dánu dúró náà. Mẹ́búrújì, mo still love yín, mo dẹ̀ still like yín gan. Àmọ́ ọ̀rọ̀ tí mo interview tẹ grant yẹn, àmì ò mi ò fọ́ fáwọn ọ̀rọ̀ tẹ sọ pàápàá. Ṣó ti yé yín? Mi fọ́ fáwọn ọ̀rọ̀ àsọ pé Fúlàní ànídọ́ ànídọ́dọ́dọ́dọ́ Fúlàní ló ń pa wá, àpariwo Fúlàní jù bọ́. Tí kọ́dà sọ ni pé àwọn people in dress like Fulanis, wọ́n sì ṣe bí Fúlàní. Normal normal, ibi tọkàn wa gbọ́dọ̀ wà nìyẹn pé àwọn Fúlàní ló ń pa wá. Ẹni tó da màálù, tó gbé AK-47 dání, tó fi ń da màálù taari lẹ́ni tó dọ̀là, tá a gbọ́ pé ẹnìkan rob Fúlàní kan rob bíbá, ó ṣẹlẹ̀ rí lọ́fà náà. Kí lẹ́yìn bá mi sọ yìí náà? Ó ṣẹlẹ̀ rí lọ́fà tèmi gan mọ̀. Ọ̀fà, peace reign. Gbogbo àwọn Fúlàní wọ panu palace, wọ́n ń ṣe everything, wọ́n ń ṣe bó ṣe wọ́n. Peace wà láàrin wa lọ́fà. Ọlá pé gbogbo nǹkan báyìí ò tí máa ṣẹlẹ̀ ní o, kò tí máa ṣẹlẹ̀ láàrin wa. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin wa lọ́fà náà, ó di ká máa fura sílé, ká máa fura sálejò. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.